Me junior brother, I declare. He said make we stroll through the area. Little did I know that I was strolling to my burial. Right there where Oshodi bus the load was a little buka close to the main road. I laugh when he passed the door. He tell me say the name na Iya pass for short, but about when the order, he will see Abewa, Ẹ̀rọ, pure water, not even mineral. I come gree say I go manage to chop am before I realize I dey order second round, third round, fourth round, I never still stop. Wetin Iya Basira, he give me chop. Eh?
People, people, make una come me o. Iya Basira, e don jazz me o. Everybody help save me o. I no dey sabi chop am my mother or my girlfriend. People, people, make una come me o. Iya Basira, e go kill me o. Everybody help save me o. I no dey sabi chop am my mother or my girlfriend food.
John Truth, na ha, no be so.
I know. Na food go kill you.
You think say na play when I say that the way wey I dey.
Wetin do am?
E no dey okay. Wetin be your own advice? I don dey spend my body money to buy Iya Basira rice. Even on my girlfriend birthday, wey she dey wait make I take am to Ocean View. No know when I pass the place, the only thing wey dey my mind na Iya Basira palm oil stew. Ah, kí ló ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀? Me, I never see this kind juju tẹ́lẹ̀ tẹ́lẹ̀. All those people wey go vex pẹ̀lẹ́ pẹ̀lẹ́, but I hear say Iya Basira. I sure say still I go go there, go sit down. Order my first round, move to second round, third round, fourth round, I no dey ever stop. Wetin Iya Basira don give me chop.
People, people, make una come me o. Iya Basira, e don jazz me o. Everybody help save me o. I no dey sabi chop am my mother or my girlfriend. People, people.
Ee, lórí ọwọ́ tá a bá wọlé lónìí, Ìyá Bàṣírà olóúnjẹ ẹyin, ẹ̀yin tẹ́ ẹ máa ń jóúnjẹ lẹ́gbẹ̀gbẹ́ títì, ẹ̀yin tẹ́ ẹ máa ń jóúnjẹ nu búkà, ẹ̀yin tẹ́ ẹ máa ń jóúnjẹ màmá pùtì àti àgbọ̀ tẹ̀yin tẹ́ ẹ níyàwó ńlé, ẹ̀yin young girls náà ń kọ́, kí lẹ̀ mọ́ rí mbẹ̀ náà? Ẹjẹ́ àjọ discuss rẹ̀ lónìí. Ìyá Bàṣírà, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá rò pé oògùn náà fi sóúnjẹ tó fi máa ń dùn. Àwọn kan tó bá ṣe oúnjẹ ẹ̀jẹ̀ ẹ̀gẹ́ kàyín mọ́ ni ẹyin. Ìtàn tẹ́ ń gbọ́ yìí, arákùnrin kan àti ọ̀rẹ́ rẹ̀ wọ́n lọ́dọ̀ Ìyá Bàṣírà ni ń gbọ̀n jẹun tán, náwó ilé wọn tán. Ọ̀rẹ́ rẹ̀ wá rè mọ́lọ́pàá wá kó wá mú Ìyá Bàṣírà. Ìgbà tọ́lọ́pàá gan débẹ̀, tọ́lọ́pàá gan jẹ́ ọba òní. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí o. Mo ráwọn èèyàn wọ́n ti ń wọlé lọ́tún. Gladys borí yín, Veronica Johnson mo mọ̀ lẹ́yìn náà, Ruth Ọládé Adéjùmọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́nyá rèé láti Dayo Agboola Radio TV. A tún ti dé sórí ètò lónìí. Báńkọ́lé Olúfẹ́mi, èwo lẹ ṣe? Àwọn musicologist nù, ẹ kú àbọ̀. Gloria Shuaibu, Ṣeun Marcus, òyìnbó olórin, mo rí yín bá ṣe ń wọlé o. Níjọ́ wo lẹ̀ ń bọ̀ studio, Ṣeun Marcus? Máa pè yín lẹ́yìn ètò, máa pè yín lẹ́yìn ètò. Yéé, bàbá ló ń tàrẹ́ o ní Dayo Agboola Radio TV. Baltimore la fi kalẹ̀ sí, ibẹ̀ la ti ń dá bí ọwẹ́, tá ti ń wọ̀ bí òwe yẹ́sìkẹ́. Ẹ mọ́ ló dàbí ọ̀rọ̀ oúnjẹ, oúnjẹ, oúnjẹ. Ẹ wo eléyìí tó fẹ́ wọlé yìí, ó lọ copy orin Nice náà ni orin Nice, ó fóúnjẹ kọ́ orin ẹgbọ́n.
Gbèsà producing dẹjọ́ eight ṣùgbọ́n tí àwa mẹ́tẹ́ẹ̀ta lájọ ṣe. Mọ́mí dàbí mi dà, ẹlẹ́jẹ̀ ń lé mi. Dádì dádì mọ́mí mi dà, àdìní ìlú kò ní.
Olúmídé Benson, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wọn ní bàbá ló ń ta ee nínú. Ṣeun Marcus, bó o níṣẹ́ wa? It is well with you in Jesus' name. Ẹ ṣé, ẹ ṣé, bó o ní lẹ́yìn ètò ń máa pè yín. Ẹgbọ́n yìí, Felix Ige Ògúnmọ́lá, àwo tèmi láti Ìbàdàn. Ẹ gbọ́, wọ́n ní pọ̀nmọ́ ń dùn, awọ ẹ̀ ní òjá mọ̀.
Ẹ̀bá ń bá bàtà mi, wọ́n ní máa jẹ́ mọ́. Àdìyẹ mi lọ́yọ̀ bí kò sí jẹun nílé mi. Fried rice kò tán nínú mi ò.
Gbọ́ dáadáa, ẹ rò pé nọ́ọ̀sì ló ń kọrin yìí. Ẹ wo copyright eléyìí, ó ṣẹlẹ̀ kẹjọ ẹ lóde àjò. Olórin ní gbámúgbámú jigijigi, ẹ lè gẹ́ sínú mi eléyìí ní mọ̀mí mọ̀mí dájídájì ẹ bá mi dà. Felix Ige Ògúnmọ́lá wọ́n ní, "Dayo, how are you? I'm with you, well done." Ẹ ṣé. Wọ́n ní tí ò bá sọ́njẹ wá kúlíkúlí àti gàrí. Ẹ fòkúrọ̀ ẹ fi jẹ́ fùfú ẹyin. Wọ́n tó bá lè jù ẹ mẹ́ràn ìyá ọlọ́wọ́ ní bínú sí ẹyin.
Gbogbo èyí ò wá sílẹ̀, ọmọdé yàgbá síbi ẹ̀jẹ̀ ká fi wọ́n lánàá. Bọ́dá ọ̀jẹ̀, bọ́dá ọ̀jẹ̀ kò fẹsẹ̀ ní mọ́. Ló gbé ní kiri. Ọlọ́run ọba, mo dúpẹ́ o. Bàbá gbọ́pẹ́ mi, gbọ́pẹ́ mi, gbọ́pẹ́ mi, gbọ́pẹ́ mi. Mọ́mí mọ́mí dàbí mi dà. Ẹ̀jẹ̀ ń lé mi. Dàbí dàbí mọ́mí mi dà. Àdìmí ìlú mọ́ mi.
Olóúnjẹ dà. Olóúnjẹ dà. Ẹ ẹ gbọ́ yẹn, Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́tí máa gbọ́. Mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o.
Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bùn bíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Lamẹ́ríkà. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production.
The ultimate in audio visual. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Every Monday sí Friday, látọjọ́ Ajé dọjọ́ Jímọ̀ ni o. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé bugbájẹ́, polówó ọjà tàbóńkóhùn, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́.
Ṣọwọ́ yá lẹ́tò tó lóyin ládùn o. Ṣọwọ́ yá lẹ́tò, ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣọwọ́ yá lẹ́tò tó ń ṣàprápra. Ṣọwọ́ yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́ yá lẹ́tò tẹ́ ẹ fẹ́ gbọ́. Ó lẹ́tò tó ń lọ lọ́wọ́, ó lẹ́tò ètò ní Ṣọwọ́ yá. Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí. Olúṣẹ́gun Michael Olójúgbà, mo rí yín o, bàbá Ṣẹ̀gẹ́tò. Àwọn bàbá tí a nù, bàbá olórin. Ẹ kú àbọ̀, Love Ṣẹ̀gẹ́tò, mo kí yín. Túndé Àyànyẹmí, mo mà rí yín, ẹ kú àbọ̀, bó oníṣẹ́ wa. Mark Izo, ẹ kú àbọ̀ sórí ètò. Olúwaṣẹ́gun Ògúnṣọlá, Olúṣẹ́gun Ògúnṣọlá, mo kẹ́yìn náà o. Ẹ kú àbọ̀. Kíládéjọ Victor, mo kí yín o. Ẹ wo, àtikánlu agbami ètò nu lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àtikánlu agbami ètò. Ńbo la bàdé lánàá? Ibi tá a bàdé lánàá la ní fẹ́ mu. Ẹ wo, orin yìí bẹ́sì ẹ̀ pọ̀jù ni òun ló máa jẹ́ kí n yọ kúò, torí mo fóònù tó máa máa ṣẹlẹ́kẹ́jọ lábẹ́, òun ló máa máa ṣẹlẹ́kẹ́jọ lábẹ́. Kí n lọ sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Yẹ́sìkẹ́ yé wò wá yá. Felix Ige Ògúnmọ́lá, àwọn coordinator Dayọ̀ Agboola Fans Club lódò ọ̀nà ńbàdàn nìyẹn. Wọ́n ní Dayọ̀ Agboola Fans Club odò ọ̀nà chapter dey greet you o. Ẹ ṣé, ẹ ṣé, gbogbo yín mo kí o, ẹ ṣé o. Tí ẹ bá gbọ́ ìtàn tí mo sọ lọ lánàá, mo ní owó orílẹ̀-èdè Nàìjíríà ní 1983, nígbà tí ààrẹ ológun kan tó gbàjọba lọ́wọ́ Ṣàgàrí, Lambert Baeri, mo rí yín o. Lambert Baeri, I can see you. Welcome to the show. This is Sowon'ya from Dayo Agboola Radio TV. Yes, transmitting to you live from Babalonta Digital Studio. Yeah, we are based in Baltimore, in Maryland, USA. Welcome to the show. Love you, one love. Ìbàjẹ́ ènìyàn does not stop the work of God. Yes, ìbàjẹ́ yóò dáṣẹ́ Olúwa dúró ló ń jẹ́ bẹ́ẹ̀. Hey! Mo ní ní 1983, ìjọba ológun kan tó wọlé ní 1979, Olúṣẹ́gun Ọbásanjọ́ ló gbéjọba fún Ṣàgàrí. Ó máa ń Ṣàgàrí ni. Àṣẹ Nàìjíríà ò tí ì mọ ibi tó ń lọ. Wọ́n ní kékeré lẹ rí, késekése lẹ rí, kàṣàkàṣà ń bọ̀. 1979, bàbá Ìyábọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ ó gbéjọba fún Ṣàgàrí. Ṣàgàrí ló term àkọ́kọ́ o, 4 years. Term kejì, wọ́n rò pé Awólọ́wọ̀ wọlé. Awólọ́wọ̀ wọlé o. Ṣàgàrí tún wọlé o. Wọ́n ṣèjọba, wọ́n ṣààrẹ, wọ́n ṣe president.
Ó kún ọ̀dọ́mọdé kan tá ń pè ní Muhammadu Buhari àti Túndé Ìdíàgbọn. Wọ́n bá gbàjọba ní December. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ sórí ẹ̀ mọ́ torí ẹ̀ mọ́ torí ẹ̀yin ẹ̀yin ẹ̀yin. Bẹ́ẹ̀ ni Buhari ti ń bẹ lórí oyè lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tá à ń sọ̀rọ̀ yìí lóde òní. Òun ló gbàjọba. Bóyá sọ kéètì democracy Nàìjíríà nìyẹn tẹ́ ẹ̀ bá mọ̀. Mo ní nígbà yìí ìbàjẹ́ èèyàn ò dájọ́ Olúwa dúró.
Ológorí, ológorí.
Ẹ̀yà kiri o.
Ológorí o, ológorí o.
Ẹ̀yà kiri o.
Ọkọ̀ jùlí mi máa kọ́ kẹ́rì. Àwọn sàlùbí mi ò ṣe. Ọkọ̀ jùlí ilẹ̀ bàbá Túndé. Ìrẹ̀lẹ̀ òfin lọ́kàwọ́ má tó débẹ̀ o. Èrò tí lọ́rọ̀ rẹ̀ o. Ẹ bá mi tó yìnbó ní gẹ̀dú gẹ̀dú. Ológorí, ológorí.
Ẹ̀yà kiri o.
Ológorí o, ológorí o.
Ẹ̀yà kiri o.
Ẹ̀yin la pè ní bàbá ọjà fẹ́rí o. Àpáta yìí lọ ń gbèsè fọba lúwa ọjà fẹ́rí o. Bàbá Túndé mi ò ṣe Francis Àpáta. Ọmọ balùwẹ̀ àkókò. Ìjọ òjìlọ káwọn máa tó débẹ̀ lọ́jọ́ tó bá ń lọ.
Ẹ ṣé, ẹ ṣé, Orlando Ọwọ̀. Ẹ jẹ́ gbọ́ lẹ́nu King Wasiu Ayinde. Ẹyin King Wasiu Ayinde, ẹ bá wa dá sí, ẹ gbọ́ kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ máa gbọ́ mixing yẹn.
Ẹnu fújì ní rẹpẹtẹ kọ́ bẹ̀rẹ̀ mú nọ́mbà. Ẹnu fújì ní rẹpẹtẹ kọ́ bẹ̀rẹ̀ mú nọ́mbà o.
Wọ́n ní ẹlú fújì ní rẹpẹtẹ kán bẹ̀rẹ̀ sí ní mú nọ́mbà. Ó ṣe pòrópòrò, ó ṣe pòrípòrì, ó ṣe pàràpàrà.
Ẹnu fújì ní rẹpẹtẹ kọ́ bẹ̀rẹ̀ mú nọ́mbà o. Mọ̀dé yìí fìbàdí jó bí ẹni jẹ lóto.
Ó ní ojó bí ẹ ń jẹ lótò. Bẹ́ẹ̀ bá jẹ lótò, ẹ̀yin ká jó. Yẹ́sìkẹ́.
Èròjà tó lò sí ìsàlẹ̀ ló jẹ́ kó máa jó bẹ́ẹ̀. Èròjà tó lò sí ìsàlẹ̀ ló jẹ́ kó máa jó bẹ́ẹ̀. Jọ̀wọ́ má ti dúró anybody ìjọba ọwọ́ rẹ̀.
Má tijú anybody jíjó ẹ.
Jọ̀wọ́ má ti dúró anybody ìjọba ọwọ́ rẹ̀.
Dansia, àní ó dansia, ok, ọ̀gá, ok, yes, ìwọ, ìtú.
Ìwà lẹ́ni ó sì ń kọ́ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀bẹ́ ń lọ, bẹ́ẹ̀bẹ́ ń lọ, bẹ́ẹ̀bẹ́ ń lọ ní Dayo Agboola Radio TV. Bẹ́ẹ̀bẹ́ ò dúró, bẹ́ẹ̀bẹ́ stubborn. Bẹ́ẹ̀bẹ́ ń lọ, bẹ́ẹ̀bẹ́ ń lọ, bẹ́ẹ̀bẹ́ ò dúró, bẹ́ẹ̀bẹ́ is very very stubborn, bẹ́ẹ̀bẹ́ ń lọ tiẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́, ẹ̀ tí gbọ́ nǹkan kan o, ẹ̀yin.
Lọ́jọ́ Monday ló bọ́ sí. Mo rẹ́ mọ̀ kọ́ńgà.
Ẹ wò ó.
Mo rẹ́ mọ̀ kọ́ńgà. Mo rẹ́ mọ̀ kọ́ńgà. Ajá ẹ̀ wò ó.
Mo ní nígbà tó yá, Muhammadu Buhari Àti Túndé Ìdíàgbọn, wọ́n bá gbàjọba, wọ́n gbàjọba lọ́wọ́ Shehu Shagari. Ee, afẹ́wọ̀ January ni, inú àwọn èèyàn dùn. Wọ́n mọ̀ pé wọ́n ṣe bẹ̀rẹ̀ ìyà ni lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tí ẹ bá wà ń bẹ́ẹ̀ mọ̀ rántí o, àìsàn ọmọdé máa ń gbà ń àti wà ní form 4, form 3. Jùmọ̀kẹ́ Adéwùmí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣé àfihàn lẹ́wà àrífẹ́ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Mo ní ìgbà tí Buhari àti Túndé Ìdíàgbọn tán wọlé, wọ́n ṣá àwọn èèyàn sátìmọ́lé. Ẹ ń bá sọ̀sọ́kùsọ nípa ìjọba, wọ́n ṣá sátìmọ́lé ni o. Ohun tó pè ní human rights kò sí mọ́. Àwọn innocent people, wọ́n arrest wọn. Wọ́n gbé decree kan jáde, wọ́n ní wọ́n pe decree ní decree 4. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ti gbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Decree 4, austerity measure, ìgbà wọn gbede, wọ́n á ní kẹ́ ẹ mọ́ ráṣẹ̀ oúnjẹ ni. Wọ́n wá ní káwọn èèyàn máa tò fóúnjẹ. Ìwọ tó bá ti ń tajà tó lówó, wọ́n á ní káwọn èèyàn kan máa mú oúnjẹ ṣọ́ọ̀bù ẹ̀ kan máa tà ń kọ̀ọ̀kan. Àwọn èèyàn di ẹni tí ò lówó lọ́wọ́ lásìkò yìí. Constitution tó ń lò Nàìjíríà gbà ń wọ́n suspend ẹ̀. Bóyá ẹ̀yin ò tiẹ̀ mọ̀, kọ́mú constitution odidi ìlú kan, wọ́n suspend ẹ̀. Àwọn náà wá gbé tiwọn wá, wọ́n pè ní decree. Wọ́n gbé òfin tiwọn wá, wọ́n pè ní decree. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe sáì bàbá sáì bàbá, ẹ lọ sẹ́yìn kẹ́ ẹ lọ wò ó. Màmá sọ fún yín pé èmi ò ṣẹgbẹ́ òṣèlú kankan. Kólẹ̀dẹ̀ Nàìjíríà dá lèmi wà áfítà. Káwọ ọmọ Nàìjíríà káyé sá lọ ìlú òkè òkun, kólẹ̀dẹ̀ wa kó tura fún tẹrú tọmọ ẹyin ohun tá à ń fẹ́ nù. Wọ́n gbé decree 4 jáde. Decree 4 iná fi bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn jà. Ẹyin ojú iná lè wùrà wúrú ní sójú iná lè wùrà wúrú. Sójà ṣèjọba lọ́wọ́, kí lè fẹ́ sọ? Ọjọ́ kan òfin kan, wọ́n blame Shehu Shagari o. Wọ́n ní ó ti mess up economy, wọ́n ló ti bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Yẹ́misí Olúfádé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ wo, mo lóun tá à ń yẹ̀wò lónìí, òun la gbé wọlé lánàá náà, alátúkúrọ̀ continue ẹ̀ lónìí náà ni. Báwo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, báwo la ṣe bára wa ní level tá a wà yìí? Ẹ̀yìn ńgbà ní 1976 February tẹ́ta Murtala Muhammed ń bọn tí yòó kú bẹ́ẹ̀, wọ́n wá fi Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, bàbá Ìyábọ̀, wọ́n fi ṣe president. Tẹ́ ẹ̀ bá rántí dáadáa, gbogbo ẹ̀ la fi ń ṣe history ńgbà wọn, la fi ń ṣe civic, la fi ń ṣe gọ́ọ̀mẹ̀ntì. Ìwọ̀n owó tí ẹ̀ nídìí àti kọ́lẹ̀, àwa rántí àrántí ẹ̀. Ńgbà Ọbásanjọ́ sì wò pé òun fẹ́ dájọba padà fáwọn olóṣèlú, 1979, Ṣàgàrí, Ṣéhù Ṣàgàrí àtọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ́jọ́ compete ńgbà wọn, wọ́n gbé fún ẹgbẹ́ NPN, National Party of Nigeria. Ní sì ń bẹ lórí àkọọ́lẹ̀ kí ipá ju ònú ìwé o. Wọ́n gbé fún Ṣàgàrí, wọ́n ní káwólọ́wọ̀ ó lè jókòó náà. Ńgbò tún di 1983, Ṣàgàrí wọlé ẹ̀kejì. Ẹ òun àtọmọ Lolú, tẹ bá gbọ́lù tí bóyá àrísà mọ́ nínú gbà wọn, ọmọ Lolú Olúnlọ́yọ̀ ló wá jẹ gómìnà. Torí gbà wọn, Bọ́lá Ìgè ló wọlé fáwọn àgbà wọn. Bọ́lá Ìgè òun ló ṣẹ̀kọ́ ọ̀fẹ́ táwa kà, àwọn ọmọ Bọ́lá Ìgè rí, àwọn sẹ́ẹ̀tì Bọ́lá Ìgè. Ṣàgàrí wá wọlé, báwo olú ṣe yílù padà ní dandan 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 dandan, ẹ ti gbọ́. Ṣàgàrí wọlé ẹ̀kejì, òun àtọmọ Lolú. Ṣàgàrí wọlé ẹ̀kejì, òun àtọmọ Lolú. Ńgbà wọn ni Bọ́lá Ìgè lọ lórí TSOS ńgbà wọn, Transmission Service of Oyo State, TSOS. Ọ̀pọ̀ ọdún yóò lè mọ ẹ̀ lè rántí ẹ̀ rántí ẹ̀ tì. TSOS, Transmission Service of Oyo State. Bọ́lá Ìgè ní ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ gbọ́, wọ́n lè dìbò fún mi. Wọ́n ní nínú èmi àtọmọlólú, ìwòbò mẹ́ta lẹ́dì fún mi, ṣé bẹ́ẹ̀ ni? Ẹ wò, it was emotional ńgbà wọn bẹ̀rẹ̀ nǹkan tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀kọ́ nínú nípa tó léde Nàìjíríà làwa là ń sọ.
Lamba Tumbari, I can still see you. Yeah. Lamba Tumbari, I can see you on the Samis Dayo Agboola. Ẹ kú àbọ̀. Yeah. Wàsíù yìí ó yàfẹ́ kí gbóhùn sókè.
Ìyá kò yá súnmọ́, ìbí kò yá súnmọ́ bí. Ìbí kò yá súnmọ́, kò yá súnmọ́ bí.
Yeah.
Ọmọ àbí àwọn tí ṣeré alẹ́ o, eré tán ṣe náà ṣàlójọ.
Ọláwọyìn Akíntẹ̀lúrẹ̀, Ọláwọyìn Akíntẹ̀lúrẹ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Yé. Ọláwọyìn Akíntẹ̀lúrẹ̀, orí ètò Ṣọ́wọ́yálẹ́wà láti Dayọ̀ Agboola Rédíò TV. Yé. Ah! Mo ní wọ́n á bẹ̀rẹ̀ sí ní blame Shehu Shagari. Wọ́n lòun ló ba economy orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Wọ́n tún sọ pé olókọ̀rọ̀ ti bẹ̀. Ọláwọyìn Akíntẹ̀lúrẹ̀, KOF, Ọláwọyìn Akíntẹ̀lúrẹ̀ KOF, mo rí yín o, bàbá tíá. Ó tiẹ̀ dá àtẹ́wọ́ orí ètò lónìí. Bò ní gbogbo ayé èèyàn tẹ́ ráwọn òṣèré lóríṣiríṣi tán gbé wá bóyá láàdì, ẹ ráwọn òṣèré lóríṣiríṣi tán gbé wá Baltimore. KOF, aláṣẹ olùdarí KOF ló wọlé yìí o. Kof Cafe Glendale náà nílé iṣẹ́ yẹn sí. Tó o bá ti lọ Kof Cafe, o ò tí lọ club, o ò tí lọ bí tó ti ń ṣẹlẹ̀ ní Maryland. Ẹ kú àbọ̀ bàbá wa, ṣáàfíà lẹ́wà. Ẹ wò ó, mò ń bọ̀, mo máa pè yín lẹ́yìn ètò, mo máa pè yín lẹ́yìn ètò. Àní kásáré sọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ni, torí àwọn ọ̀dọ́ wa tí wọ́n sí láyé ń gbà wọn. Àwa ti rí, ẹ̀yin náà ti rí, a ti rí, ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo ní Buhari òun àti Túndé Ìdíàgbọn, àwọn náà bá lé Ṣàgàrí kúrò ńbẹ̀ o. Wọ́n mú constitution, wọ́n suspend ẹ̀. Wọ́n ní Ṣàgàrí àti gbákejì ẹ̀ Alex Ekwueme, wọ́n ní ó wà corrupt. Wọ́n mú Alex Ekwueme o, wọ́n jù sẹ́wọ̀n gbáyìn. Mo ní tẹ̀bá rántí, tẹ̀bá gbàgbé, nígbà àwọn Volkswagen láyé ìgbà ta yẹn, 1,400 náà ń ta Volkswagen tuntun olójúwé. Oríṣi méjì ni, oníná ńlá ń bẹ, oníná kékeré ń bẹ. Oníná ńlá yẹn wọ́n pè ní 1600, oníná kékeré yẹn wọ́n pè ní 1400. Wọ́n máa ń ta ní jẹ́ alẹ̀ ńgbà àwọn ẹ̀yìn tí a bá mọ̀ Ìbàdàn ẹ̀, wọ́n ń ta ní jẹ́ alẹ̀ ẹ̀ tó bá dẹ̀ jẹ́ kó lẹ́wà, wọ́n ń ta lójú ọ̀nà Alábà, Volkswagen of Nigeria. Ẹ wo, ẹ wo dọ́là ń gbà ń ₦1 ní dọ́là, £2, $2 ní pound kan. Òun náà yẹ pé pound kan gbà àwọn títí dòní olónìí wá ní pound kan, that's ₦2. Pound kan, pound kan, pound kan ni ọkọ mi, pound kan ni. Ṣùgbọ́n ń gbòó di 1983 December, àwọn tá a ti láwí wọ́n gbàjọba o. Dọ́là fò láti ₦1 ó di ₦15 gbọ́n. Pound ó fò láti ₦2 ó wọ ₦40. Yes, Volkswagen tán rà ní 1,400 nígbà òun, ó di ₦8,000. Àwọn èèyàn drop kúrò léèwé. Ọpẹ́lọpẹ́ ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ tí Bọ́lá Ìgè ṣe lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá bọ̀dọ̀ léèwé o. Àwọn èèyàn drop out, iṣẹ́ ò ṣe é lọ mọ́. Ẹ̀ tó lo mọ́tò tẹ́lẹ̀ kò rówó mẹkáníìkì san, mẹkáníìkì ò rí part rà, àwọn olóúnjẹ gan gbẹ wọ́n, transportation lọ, everything lọ. Mo ní bòyá wọ́n blame Ṣàgàrí, wọ́n blame Alex Ekwueme, vice president, wọ́n jù sí ẹ̀wọ̀n. Wọ́n fi Shehu Ṣàgàrí, wọ́n fi lẹ̀ o. Kí ló dé? Tòrá Haúsá ni Fúlàní jọ làwọn méjèèjì. Ẹ rèé kàtàn, ẹ lọ kàtàn. Ẹni bàbá ló ń ta ló sọ bẹ́ẹ̀. Mọ́ ká mọ́ ká ni mo dẹ̀ ṣojú mi ń gbà wọn. Wọ́n fi Shehu Ṣàgàrí lẹ̀ o, kò lọ ẹ̀wọ̀n o. Vice president ẹ̀ nájú sẹ́wọ̀n, Alex Ekwueme, torí pé ó jẹ́ ọmọ Ìgbò. Wọ́n ti marginalize Ìgbò bọ̀ ọjọ́ ti pẹ́. Amos Olúwọlé Ọmọ́túndé JP, Justice of Peace, Jerusalem Pilgrim, èwo ni méjèèjì? Ẹ kú àbọ̀ sórí ètò wa o.
Ẹ wò ó, ṣọwọ́yà yẹn rèé, ṣọwọ́yà tò ní ó máa látẹ́bọ́gí, ó máa wọ miniskirt wà láìtàláì, ó máa fa látà dání. Tẹ́ẹ̀bá wà kí ábùkẹ́, ó máa deep so seriously torí ó ti ta sọ́sán already. Mo ní wọ́n fi Shehu Shagari, wọ́n fi ilẹ̀ o, ó jẹ́ ìgbádùn ayé tiẹ̀. Wọ́n mú Alex Ekwueme tó yẹ gbákejì rẹ̀ tó jẹ́ ọmọ Ìgbò, wọ́n jù ú sẹ́wọ̀n. Wọ́n nígbà tí àwọn ẹgbẹ́ mi jáde ní 1985, àwọn ẹgbẹ́ kan jáde ní 1985, àwọn wo nu? IBB. Wọ́n gbàjọba ní 1985 lọ́wọ́, wọ́n gbà lọ́wọ́ Buhari gbà wọn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn láàrin oṣù mélòó kan. Àwọn èèyàn tún padà sílé ìwé o. Ìgbà wọn làwọn jáde secondary school, àwọn èèyàn padà sílé ìwé, oúnjẹ wà, oúnjẹ wà fáwọn èèyàn. Àwọn èèyàn tó tún gbaṣẹ́ wọn padà nígbà tí chop make I chop wọlé, jẹ kó o jẹ́ ń jẹ, ó wọlé gbà wọn. Bẹ́ẹ̀ ni ìtàn tó ṣẹlẹ̀ lójú tiwa rèé o. Adẹ̀gbọ́ àwọn adẹ́dẹ́ ti ń lọ school gbà wọn, adẹ̀ ń ṣe nínú civics, à ń ṣe nínú government, à ń ṣe nínú history, gbogbo ẹ̀ là ń ṣe. So ẹ má sọ pé bóyá ẹnìkan pàtàn fún mi, I was there, yes kẹ́. Mo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nǹkan tó bẹ̀rẹ̀ sí ń lọ, bẹ̀rẹ̀ sí ń lọ, bẹ̀rẹ̀ sí ń lọ. Ẹ̀wọ̀n ìrajà gbé láti 1985 yẹn wọ year 2015. Year 2015, dọ́là tó jẹ́ $1 tó jẹ́ ₦1 ní tẹ́lẹ̀, ń gbò máa di year 2015. Ẹ wò ó, dọ́là di ₦175. Mo rántí ìgbà tí mo wọ Amẹ́ríkà, mo wọ Amẹ́ríkà 2010, dọ́là was ₦150 ńgbà wọn. Gbọ̀ngbò máa di ọdún 5 after ẹ̀ yẹn 2015, dọ́là tá à ń sọ yìí o, ó bá di ₦175. Ìgbà míì yà á fò lọ sí 190. Pọ́ùn pọ́ùn tó jẹ́ ₦2 tẹ́lẹ̀, ó di 289. Ṣe rí, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní ṣe mọ́tò, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe tòkunbọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ra tòkunbọ̀ díẹ̀ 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 díẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbìyànjú. Báàgì ráìsì wọ́n ta 7,000. Olódùmarè, orí mọ̀ gbá ní o. Báàgì ráìsì wọ́n ta ₦300, ó kò sí ₦7,000. Ó ti wọ owó tó fi ń ra mọ́tò. Ẹ wo bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Èmi ò fẹ́ sọ gómìnà, èmi ò fẹ́ sọ president tó wà lórí oyè o, n ò fẹ́ sọ. Ó dẹ̀ pa àwọn pindípin ni àwọn kan ní bóyá Ọbásanjọ́ ni. Èmi ọmọ ẹ̀mí mi lárùn lẹ́ òun ò ṣèjọba o. Èmi kàn sọ fún yín bí nǹkan ṣe ń lọ ni. Bẹ́ẹ̀ nígbà tó di May 29, 2015, May 29, 2015, ẹnìkan tó wọlé ìjọba padà o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan wọ ìjọba ní December 31, December 31, 1983. Ẹni yẹn tó wá padà wọ̀jọba ní May 29, 2015. Ẹ̀yin bàbá bàbá tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣe já wọn tá ti ṣèjọba arílẹ̀ tó ń jẹ́ wọlé, kí lẹ̀yin ń ṣe? Àti ẹ̀gbá wọn tá a ti sá kúrò Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, kí lẹ̀yin ṣe? Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, bó o ní ẹ mọ̀ kó àbọ̀ sórí ètò. Ibi tá ẹ bá Nàìjíríà dé kẹ́ tó sá lọ náà mò ń sọ yìí o. Adéwálé Ọlọ́lá, ọkọ̀ Adémi ni. Mo ní December 31, 1983, ẹnìkan gbàjọba. Ngbò dẹ̀ tún di May 29, 2015, ẹni yẹn ó tún gbàjọba again. Ẹ wá nǹkan tó ṣẹlẹ̀. Dọ́là tó wà ní ₦1, dọ́là wà ní ₦1 ńgbà tẹ́ni yẹn gbàjọba ní December 31, 1983. Ngbò di May 29, 2015, dọ́là di 315. Lọ́wọ́lọ́wọ́ lónìí tá a sọ̀rọ̀ yìí, 350, 356, 360 ní dọ́là. Ẹni yẹn yìí ń bẹ lórí oyè o. Èmi ò ṣẹgbẹ́ òṣèlú kankan o, mo ò sí lẹ́gbẹ́ òṣèlú, kò sẹ́ni tó kówó òṣèlú fún mi o. Ṣùgbọ́n ẹ bá fẹ́ kí bó ṣe advertisement, ẹ mú kínní ẹgbẹ́ yín wá, àgbè bánà ẹ̀ síbẹ̀ báyìí. Ẹgbẹ́ yìí ni ẹ dìbò fún, Agboola Adédayọ̀ owó ní kókó. Ẹgbẹ́ tẹ́ dìbò fún nù AAO, Agboola Adédayọ̀ owó ní kókó. Ẹ̀yin Kadiatu Corona, eh? Kadiatu Koroma, Kadiatu Koroma, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣẹ́wà yéé. Mo ní pounds lọ́wọ́lọ́wọ́ báyìí. Adéwálé Ọlọ́lá ìlú ní pounds lọ́dọ̀ yín ná. Wọ́n ní pounds ti jẹ́ 550 to 610. Bó ṣe fluctuate nìyẹn. Kò sẹ́ni tó lè sọ pé òun fẹ́ máa ṣe mọ́tò mọ́ ní Nàìjíríà. Ẹ tó ṣe mọ́tò gan-an, wọ́n ó gbọ́ pé wọ́n lọ ti iléeṣẹ́ ẹ̀ pa. Báàgì ìrẹsì tó jóúnjẹ common man, ó bẹ̀rẹ̀ sí ní fowó 22,000. Ẹ̀mẹ́yẹ mọ́tò tí yùn rà. Àwọn èèyàn kúrò léèwé, àwọn olóṣó wá bẹ̀rẹ̀, àwọn olóṣó, àwọn yahoo yahoo boys wọ́n bẹ̀rẹ̀. Ìyá tíá, ìyá rúùtù àpáta, girama, bó ni ó ṣẹlẹ̀ nírọ̀lẹ́ òní, ó wá kù nírọ̀lẹ́ òní. Ẹ̀yin èèyàn tẹ́ bá wà ń Baltimore, tẹ́ wà ń tòsí, ẹ̀ tẹ́ bá dẹ̀ lè mú ticket yín láti Nàìjíríà, ẹ máa bọ̀. Abẹ́ṣe ìsọmọlórúkọ grandma, grandma, ọmọ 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 ìyá àpáta, màmá call me on my cell phone. Adémọ́lá Ziko, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Adémọ́lá Ziko, ẹ kú àbọ̀. Bó o ní ṣẹ́ wà yé ẹ yé á. Mo ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tó wọlé ní December 31, 1983, ó tún wọlé ní May 29, 2015. A mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, téèyàn bá kú, wọ́n máa ń pa màálùú dípò ẹni. Ṣùgbọ́n gbà tẹ́ni wọlé, tí màálùú bá kú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà pa dípò màálùú o. Níjẹta oníjẹta yìí ní Kaduna, wọ́n yìí pa àwọn Kírísítẹ́nì. Màmá Ruth Àpáta, ìyá call me on my cell phone. Wọ́n ní bàbá ló ń tí aṣọ wọn yá. Ẹ má pẹ́ débi némi o. Àkúpè yín, ẹ̀ gbé fóònù yín. Ìyá apè yín láàárọ̀, ẹ̀ gbé fóònù ẹ̀yin ọ̀rẹ́, àtúpè yín lẹ́yìn ètò. Mo ní kọ́lọ̀ ó gbà wá lọ́wọ́ gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Pé mo mọ ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o. Vote wisely. Ẹ lọ gba PVC yín o. Wọ́n tiẹ̀ ní ètò wà tó yẹ pé àwa tá a wà nílùú òkè, tá a wà nílùú òkèèrè, àwa náà lè vote, ká yan gómìnà wa, ká yan president wa. Tó wáyé pé òótọ́ ni, èmi gan fẹ́ vote. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi ní Nàìjíríà, tẹ́ ń gbọ́ mi ní UK, tẹ́ ń gbọ́ mi ní Canada, tẹ́ ń gbọ́ mi l'Amẹ́ríkà, Ayọ̀túndé Ayọ̀dìran, ara àwọn journalist Nàìjíríà rèé o. Ó tún di pastor, ó tún padà di politician. Bóyá pàmò mẹ́ẹ̀ta tán kówó Nàìjíríà dá nínú journalist. Ẹ ṣeun. Wọ́n ní Diamond, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ẹ wò ó, ṣàpòròpòrò, ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀kú bí tẹ́ bọ́lẹ̀dẹ̀ Nàìjíríà dé o. Ayọ̀túndé Ayọ̀dìran, journalist tó di pastor, tó tún wá di politician. Ẹ kú bí tẹ́ bá Nàìjíríà dé. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ rẹ ti wọlé o, ọ̀rẹ́ rẹ ti wọlé. Yes kẹ́ yes Colombia. Ẹ wo, ẹ jẹ́ jó Wàsíù díẹ̀ náà ń bọ̀.
Fújì tó ti sún síwájú Àyìndé wá sí òṣìṣẹ́ ṣàlàyé. Alex Clark. Sísún láàyè gbà, sísún ṣàlàyé. Alex Clark. Sísún láàyè gbà.
Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ lè sọ bẹ́ẹ̀ fẹ́mi pẹ́yìn ṣe politician. Ẹ sọ bẹ́ẹ̀ fàdéwálé Ọlọ́lá pẹ́yìn ṣe politician, bóyá ó máa gbà àbó ti gbà ní. Wọ́n ní I'm not a politician o. Ee. Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n làwọn iye politician. Ẹ gbọ́. Kànmí Samtuyi, àwọn Buhari ló wọlé yìí o. Kò sóhun tẹ́ ẹ sọ nípa Buhari. Arákùnrin yà sọ pé òun ni president wa ni, ọmọ Ìjẹ̀ṣà tó ń tẹ̀lé lé Fúlàní. Kànmí Samtuyi, ẹlẹ́nu abẹ mọ̀, káàbọ̀ sórí ètò.
Ṣọwọ́ yẹn rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Mr. Kànmí Samtuyi, mo ní 1983 December 31, ààrẹ kan gbàjọba lọ́wọ́ Ṣàgàrí, ó mú deputy ẹ̀, ó ṣàṣẹ́wọ̀n, ó fi Ṣàgàrí sílẹ̀. Ní 2015 May 29, ààrẹ yìí tún padà wá, ó tún wá gbàjọba. Nísìnyí báyìí, wọ́n pa àwọn èèyàn dípò ẹran ni. Ẹgbọ́sẹ̀ màrẹ yẹn, Kànmí Samtuyi. Wálé Wálé Akínibọ̀sún, ẹ̀kú àbọ̀ o. Wálé Akínibọ̀sún, mo rí yín, ẹ̀kú àbọ̀. Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní, "I'm a journalist by training, a pastor by divine calling. I'm not a politician but a lover of government, good governance." You see, ẹ̀ ń gbòdó gba mark. Téèyàn bá ṣe exam tó gba 75, ṣé bẹ́ẹ̀ ni ẹ pass, àbí tó bá ṣe gba 80, ó pass. Mo ní Ayọ̀túndé Ayọ̀dìran, journalist, wọ́n gbà pé journalist làwọn. Mo ní journalist tó tàn tó di pastor, wọ́n gbà bẹ́ẹ̀. Mo wá ní journalist tó tàn tó di politician, wọ́n wá ní irọ́, kí ló dé? Kí politician ṣe fún yín? Ebi p ló bẹ̀rẹ̀ pastor, p ló bẹ̀rẹ̀ politician. Ah ah, kí ló dé? You are a politician jọ, APC gan ni yín. Mr. Túndé Ayọ̀dìran, you are a politician and an APC member, yes. Bí Kànmí Samtuyi, ẹgbẹ́ kan náà lẹ́jọ́ wà, APC ní Kànmí Samtuyi. Àwa làwọn ò lẹ́gbẹ́ o. Ẹgbẹ́kẹ́gbẹ́ tó wá ṣe dáadáa, òun làwa wà lẹ́yìn ẹ̀. Ẹgbẹ́kẹ́gbẹ́ tó wá ṣe dáadáa tó lè dé wá ṣe, òun làwa wà lẹ́yìn ẹ̀. Yẹ́sìkẹ́, mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Ẹ wò ó, ẹ bá wojú aago yín, aago 2 ti lù nínú stúdíò wa ń bì o. Lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 7 á ti lù. Ẹ̀yin tí ẹ wà ní UK, aago 7 á ti lù lọ́dọ̀ yín náà. Ẹ má gbàgbé pé níbi ọ̀sẹ̀ 2 báyìí, a máa change time, á di wákàtí 6 sórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin, ẹ jẹ́ tún kàn sáwọn onígbọ̀wọ́ ètò wa o, torí pé bá a kó délé ọtí dé, wọ́n máa tì wọ́n nígbà lọ́wọ́ wa. Bá a kó pépà lásán dé Sam's Club, wọ́n nígbà. Níbi tá a ti ń rówó ra nǹkan, tá a ti ń rówó ṣe station náà lẹ́yìn. Ẹ jẹ́ sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa. Ó yá, bá ń gbóhùn sókè, arákùnrin, ó yá.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bùn bíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Bàbá ló ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn polówó ọjà kájé bugbájẹ́ polówó ọjà tàbó ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +14437608578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn polówó ọjà kájé bugbájẹ́.
Oníṣòwò yá lẹ́tò tó lóyin ládùn, ṣọwọ́ yá lẹ́tò tó ń lọ lọ́wọ́, ẹ wá polówó ọjà kájí ó bugbá jẹ yẹ́sìkẹ́. Ayọ̀túndé Ayọ̀dìran wọ́n ní Bishop No Nation ẹgbẹ́kẹ́gbẹ́. Henry George awo tèmi láti Atlanta, ẹ mọ̀ fún àbọ̀ sórí ètò. Ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà dàbí ọ̀rọ̀ àkẹ́bàjẹ́ óre.
Olólùfẹ́ mi máa jẹ́.
Lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́, lágbájá ọmọ ìyá onípàmọ́ rèé o. Orílẹ̀-èdè Nàìjíríà dàkẹ́bàjẹ́, gbogbo ọmọ inú Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ sí ní jájáde. Kí ló wá dé? Igi ẹ̀yìn ṣubú, ọmọ ẹ̀yìn fọ́nká. Kí la lè ṣe lórílẹ̀-èdè Nàìjíríà? Àfẹ́po, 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 àfẹ́po.
Akẹ́bàjẹ́ ò lè gbálẹ̀, kò máa lè fọṣọ, kò máa lè tọ́jú ọmọ. Àníṣe kò lè gúnyán, kò máa lè lọ́ta, kò máa lè ṣẹ́gbẹ́. Kò máa kúkú ṣe pé kò lè ṣe bẹ́ẹ̀ rárá. Àmọ́ kàkà kí n jẹ̀jẹ̀ kújẹ máa ya bébí mọ́ra. Akẹ́bàjẹ́ síbẹ̀ ẹran, ajá kan lè fi jẹ́ ẹyẹ. Jẹ́ kó sì fẹ́ ní pátá o.
Àkẹ́bàjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, kí ló fi kẹ́wọn bàjẹ́? Epo bitumen wà ń bẹ̀, Nàìjíríà ò rí nǹkan fi ṣe. Góòlù ń bẹ ń bẹ̀, Nàìjíríà ò rí nǹkan fi ṣe. Kóòlù Enugu táwa máa ń kọ́ nu history gbà ń wọ́n rí nǹkan fi ṣe. Kòkó ń bẹ ń bẹ̀, everybody fẹ́ de táì mọ́rùn, everybody fẹ́ ṣe yahoo yahoo, everybody fẹ́ ṣiṣẹ́ báǹkì. Kọ́lọ́ ń gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn tí wọ́n bá ṣe yẹn mọ́ wọ́n ṣe politician àbí kan di pastor. Àkẹ́bàjẹ́. Ìlú àkẹ́bàjẹ́ rèé o, ìlú àkẹ́bàjẹ́. Ọmọ Nàìjíríà fi kòkó lẹ̀, wọ́n fi igi obì lẹ̀, wọ́n fa wùsà lẹ̀, wọ́n fẹja pípa lẹ̀, wọ́n fi iṣẹ́ àgbẹ̀ lẹ̀, wọ́n fi kámọ̀ wá bitumen lẹ̀, wọ́n fi kóòlù lẹ̀. Pẹtiróòlù ní gbogbo wọn kọjú mọ́, àti pásítọ̀ àti politics, PPP, petrol, pastor, politics. Yóò yé wọn lọ́la, kò lè yé wọn, yóò yé wọn lọ́la. Hey! Lágbájá àwọn bàbá mùkọ́mùkọ́ rèé o. Lówe lówe là ń lùlù àgídìgbò. Ṣèbọ́lọ́gbọ́n ló bá wọn jo, ọmọ rẹ̀ ló mọ̀ díẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, Ẹ tó bá ṣèdánwò tó gba 1 upon 10, ó di fail, ó di fail, ó di fail ẹ̀yìn.
Àwọn wọn ló kàn yẹ. Tàkẹ́bàjẹ́ gbà.
Ìyẹn ló ṣe pàtàkì, ló ṣe kókó ẹ́.
Nǹkan kan ṣoṣo sẹ́. Làkẹ́bàjẹ́ mọ̀ wọ́n ṣe o.
Ìyẹn ló ṣe pàtàkì gbogbo ẹ̀kọ́ ẹ́.
Akẹ́bàjẹ́ mi ò mọ̀ wọ́n lè fi ọ́ lẹ̀. Wọ́n mọ̀ tẹ́ mi, ó tẹ́ mi lọ́rùn akẹ́bàjẹ́.
Ẹ wo lórílẹ̀‐èdè táwọn senator ti ń gba 29 million tí ò síṣẹ́ fáwọn èèyàn, lórílẹ̀‐èdè tá ti fi 200 million ṣe security vote lóṣù tí ò síṣẹ́ fáwọn èèyàn, lórílẹ̀‐èdè tó yẹ pé àpò làwọn èèyàn fi ń ru owó wọlé tí ò síṣẹ́ fáwọn èèyàn, lórílẹ̀‐èdè táwọn èèyàn lọ ń bo owó mọ́nú bẹ́ríà, owó mọ́nú bẹ́rì tó lọ ń sin owó táwọn èèyàn ò rí oúnjẹ jẹ. Ó ga o. Bọ́lá Ànáwó Ọlá, Ọ̀túnba Bọ́lá Ànáwó Ọlá, ẹ̀kú àbọ̀ sórí ètò bóòní. Ọlátórègùn òkú ọbẹ̀ ẹ̀fúnkẹ́, ẹ̀kú àbọ̀. Henry George, wọ́n ní may our eyes of understanding be open in Nigeria, amen o. Ẹ wo, wọ́n ti ṣàyà bí ẹ̀yìn, wọ́n ti ṣẹ̀yìn bí àyà, wọ́n wá sáré kàbàkàbà kàbàkàbà. Kò sẹ́ni tó lè jà mọ́ Nàìjíríà, kò sówó. Regard from the PDP chairman, Ìjẹ̀bú Òde local government. Hey. Bọ́lá Ànáwó Ọlá, wọ́n ní àmọ́ kí yín o látọ̀dọ̀ PDP chairman, Ìjẹ̀bú Òde local government. Wọ́n ní regard from Nowaola Palace Hotel Láwóyáyá. Wọ́n tún ní àmọ́ kí yín láti Nowaola Palace Hotel Láwóyáyá. Ẹ wo lórí ètò lónìí, kọ́lọ̀ ran Nàìjíríà lọ́wọ́ lọ́rọ̀ wa. Gbogbo tó kójọ sí Nàìjíríà, ẹnìkan ò tí ì yó, wọ́n á fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ.
Kí ló dé wá ṣe wọ́n tí wọ́n lè fi jó lẹ́sẹ̀ o? Eré la wá ṣe o, ẹ má ṣe sáré mọ́ tọ́lọ́pàá bá wọlé dé, gbogbo wa la máa sá lọ. Ẹ wo
Ló wá ṣàyà bí ẹ̀yìn, ló wá ṣẹ̀yìn bí àyà, wọ́n dún kàbàkàbàkàbàkàbàkàbà. Ló wá ṣàyà bí ẹ̀yìn, ló wá ṣàyà bí ẹ̀yìn, wọ́n sáré kàbàkàbàkàbàkàbàkàbà. Ẹ gbà wá o, ẹ là wọ́n o, wọ́n jà wọ́n o, ó ti rẹ̀ wọ́n o, ẹ gbà wá o, ẹ là wọ́n o, wọ́n jà wọ́n o, wọ́n ti rẹ̀ wọ́n o, ó yá dúró kàbàkàbàkàbàkàbàkàbà, ó yá sáré kàbàkàbàkàbàkàbàkàbà, ó yá dúró kàbàkàbà, ó yá sáré kàbàkàbà, ó yá dúró kàbàkàbà, ó yá gà, ó yá gà.
Attention, attention, tune up your radio station. Conga dey for direction. Innovation make you dey holla, dey ball and dey hammer.
Dúró re.
Wọ́n lè sáré jábọ̀. Ìgbésí ayé.
Lórí ìwé tí ẹ fẹ́ gbọ́. All right. Mọ́mí tí a Olúwatóyìn Àdìsá borí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò. Màmá wa Olúwatóyìn Àdìsá, mo kí yín. Títí Lọlá Babalọlá Òwéléke. Títí Lọlá Babalọlá Òwéléke, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ẹ wo, wọ́n sáré kàbàkàbà, wọ́n tú kàbàkàbàkàbà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Bóyá kà bóyá gà. Bóyá gà bóyá gà. Ṣé o lè sáré tó bọn ni àbó o lè wégele fẹ́ fọn ó dà? Yes kẹ kànga. Ọdún owó tá a gbé wọlé rèé. Tẹ́ ẹ bá wojú aago yín báyìí, aago 2 kọjá ìṣẹ́jú 13 lọ́dọ̀ wa ń bí. Kollington Àyìnlá rèé, Fuji Megastar, bàbá Alátìká, bàbá Yóyò, bàbá Fuji rọ́pọ̀pọ̀, bàbá Kébé Kwara. Ẹ wo Ẹ̀yin tẹ́ bá lè bá a tó léde wa Nàìjíríà ṣe, ẹ ṣé o, ẹ ṣe Nàìjíríà kó dáa. Nàìjíríà yìí tí gbogbo wa ní kò gbúdọ̀ bàjẹ́. PDP ló wà ní àbí APC àbí AAC, ẹ tún Nàìjíríà ṣe. Ṣùgbọ́n àlùbáǹsì tẹ́mi níbẹ̀ yẹn ni pé ẹ jẹ́ lé àwọn ojú tó ti wà ń bẹ̀ kúrò, ẹ kójú tuntun wọbẹ̀. Àwọn ojú tó ti wà ń bẹ̀ táti wò pé ibi táwọn ti máa máa jẹ́ nílé ayé àwọn rèé, ẹ kójú tuntun wọbẹ̀. Àbí mi ò lè wá fún ìjòyè ilé bàbá rẹ o. Alhaji Ìkànnì tí Àyìnlá, ẹ kú àbọ̀. Torí pé orílẹ̀-èdè wa ọ̀dá aláyé sọ̀lú òyìnbó di ẹ̀bùn, aṣọ ìlú òyìnbó dọ̀run. Torílẹ̀-èdè wa bá dáa ní ta ló fẹ́ wọ̀n wá sí Amẹ́ríkà, ó ṣiṣẹ́ ẹ̀mí rẹ̀ ó fẹ́ bọ́ ń bẹ̀. Nínú òtútù lẹ́ máa ráwọn èèyàn náà máa dì á mọ́ra bí ẹni tó lọ lójú ogun. Ẹlòmíì ò dì bí ẹ̀fọ́ ẹlẹ́gùúsí. Bó bá yẹ ti ibi iṣẹ́ kan ló ń bọ́ sí kejì. Ẹlòmíì ò tiẹ̀ ráàyè lé náwó rẹ̀ torí kò ráàyè lọ báǹkì gan-an. Ẹlòmíì ò ráàyè lọ róúnjẹ, ọ̀tọ̀ lẹ́ni tó ń bá náwó. Ọ̀pọ̀ èèyàn tí ò mọ̀ ẹ bẹ́ẹ̀ yìí lọ gbádùn ní bàbá. Kẹ́hìndé Olúwayọ̀mí Ọlátúnjí, Kẹ́hìndé Olúwayọ̀mí Ọlátúnjí, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ ṣáwọ́yẹ́ lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́tí wò wá, ẹ má kúrò ńbẹ̀, ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ má skip, ẹ má tọ̀nà ẹ̀. Ẹ wo ẹ̀yin tí ẹ bá ti download radio application wa, tẹ́ ẹ ti download ẹ̀, ẹ lọ download ẹ̀, ó wà lórí Google Play Store. Ẹ máa rí bẹ́ẹ̀, Dayọ̀ Agboola Radio, ó wà lórí Google Play Store. Logo tó wà lẹ́yìn mi lẹ máa bá mi bẹ́ẹ̀. Ẹ download ẹ̀, kò ju bí 8 megabyte lọ, 24 hours lẹ máa máa gbọ́ wa. Time tá a bá ti wo orí live báyìí, wọ́n máa gbọ́ live tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Irú bá ṣe ń lọ lọ́wọ́ báyìí, live yẹn ń lọ bẹ́ẹ̀. Lẹ́yìn táwa bá kúrò lórí ètò, àwọn ètò míì wọlé tẹ́ máa máa gbọ́ 24 hours ní non stop. Kódà ẹ lè minimize ẹ̀ kẹ́ máa ṣiṣẹ́ lórí fóònù yín, kẹ́ dẹ̀ máa gbọ́ látẹ̀yìn lọ. Kẹ́hìndé Olúwayọ̀mí Ọlátúnjí, wọ́n ní thank you sir, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣáàfíà lẹ́wà. Ṣọwọ́yá lètò tó ń lọ lọ́wọ́ o, ṣọwọ́yá lètò tó ń datẹ́gùn láàmú. Ẹ̀ Dayọ̀ Agboola Radio TV náà ni o. Babalota Digital Studio, ibẹ̀ láti beam live to the world. Ẹ wò ó, Baltimore làá fi kalẹ̀ sí nípínlẹ̀ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ̀yin mo ní ká lọ download radio application wa, tẹ́ bá sì download ẹ̀, ẹ tún pàdé wa lórí YouTube. Báyìí sọ̀rọ̀ yẹn, lọ wò wá lórí YouTube. Ẹ̀yẹn type Dayọ̀ Agboola síbẹ̀ lórí YouTube. Ẹ máa rí gbogbo àwọn ètò wa tá à ń ṣe, ẹ máa rí àwọn ètò tá a ti ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ máa rí àwọn òde wa tá a ti lọ àti ibi tá a ti lọ kọ́ gbogbo ẹ máa gbé lórí YouTube. Ẹ lọ check ẹ. Bákan náà, ẹ wá àwọn pages mẹ́rẹ̀ẹ̀rin mo ẹ fún yín, ibẹ̀ lẹ́tí lè link pẹ̀lú wa everyday everyday lórí Facebook. Ẹ page tẹ́ ti wò wá lọ́wọ́lọ́wọ́ yẹn, Samis Dayo Agboola ìkànnù o. Dayo Agbo Media Diamond ó di méjì, Dayo Agboola Radio TV ó di mẹ́ta, ìkẹrin ni baba ló ń ta. Ìtọ́ bá ti wù yín bẹ́ẹ̀ wọ bẹ̀, ẹ add wa, a máa accept ẹ. Ẹ add wa, máa accept ẹ. Gbogbo ètò wa yẹn máa rí àtàwọn nǹkan táwọn yòókù tá à ń ṣe, ẹ máa enjoy ẹ. Bẹ́ẹ̀ ni o. Wọ́n ní kí la sọ̀rọ̀ lé lórí lónìí? Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ kò la mú wá lónìí. Ibi tó lẹ̀dẹ̀ wa Nàìjíríà dé, ẹ má jẹ́ àtàrà wa. Áńgẹ́lì kan ò ní sọ̀kalẹ̀ wá tún Nàìjíríà ṣe. Èmi, ìwọ, ẹ̀yin, àwọn táwa tún Nàìjíríà ṣe náà rèé. Lágbájá kọrin, ó ní 200 million mùmú. Ta làwọn 200 million mùmú yẹn? Àwọn tán rule wa lọ́wọ́lọ́wọ́, àtẹ̀mí àtẹ̀yìn, àwọn ló ń bá wí. Kí ló dé tà tún orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe? A ní Nàìjíríà tóbi, Nàìjíríà tóbi, Nàìjíríà tóbi. Nàìjíríà tó tóbi kò tó Texas, state kan Texas l'Amẹ́ríkà. 50 states ló wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, state kan ṣoṣo ní Texas. Nàìjíríà ò tó Texas. Kí wàá láriwo tá à ń pa? Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀, ká tún ìlú kọ̀ọ̀kan ṣe, ká tún àdúgbò kọ̀ọ̀kan ṣe. Kò dìgbà tá a bá tún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ṣe, kò dìgbà tá a bá tún state gan ṣe.
Ẹ̀yin èèyàn ń travel láti Nàìjíríà ń wá sílùú òkèèrè. Ọlọ́pàá wọn centralize gbogbo ọlọ́pàá bíi ti Nàìjíríà, Nàìjíríà Police Force tẹ́lẹ̀ omi àlọ́ kó kakíwọ̀ lóríṣiríṣi. Kódà local government kọ̀ọ̀kan, county, wọ́n ní ọlọ́pàá tiwọn l'Amẹ́ríkà, wọ́n ní ọlọ́pàá tiwọn local government kọ̀ọ̀kan, kì í ṣe state nìkan. State ní tiẹ̀, local government ní tiẹ̀. Àwọn kan tún ní neighborhood watch, wọ́n tún neighborhood watch, patrol team tó yẹ pé ọlọ́pàá náà ni, yàtọ̀ sí ti country kan. Ẹ̀yin ńgbà president bá kó 70,000 ọlọ́pàá tó kó wọn lọ torí election pé ká lọ ká lè wọlé lólèdè Nàìjíríà. Ńgbà wọn ṣe tèkìtì náà, 30,000 náà kó lọ. Tí wọ́n bá dẹ̀ pa èèyàn láwọn ìlú kan, ọlọ́pàá kan ò ní jáde kán wá wọn tán pa wọ́n rú. Mo sọ pé mi ò sí lọ́ndà ìjọba kankan o, n ò copy ẹgbẹ́ kankan o, n ò ṣe PDP, n ò ṣe APC, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn èèyàn tẹ́ ń wò mí yìí, ẹ̀yin èèyàn tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin èèyàn tẹ́ wà lókè òkun, ẹ jẹ́ á jọ tún Nàìjíríà yìí ṣe. Enough is enough, ó tó, ó tó gẹ́. Ẹni tó ń sìngbà ò lówó lọ́wọ́ ni a mọ̀, nǹkan tá a mọ̀ la mọ̀. Ẹ bá sìngbà kò lówó lọ́wọ́. Ẹ̀yin ibi tá a bá dé Nàìjíríà, tí Nàìjíríà bá dáa, àwa tá à ń bá yín sọ̀rọ̀ yìí àní sí lókè òkun o, á dúró Nàìjíríà torí àníṣẹ́ tọ́lọ̀ ń gbélé wa lọ́wọ́ tó yẹ ká ṣe. Bàbá tíá happy Henry George, wọ́n ní application please also load the iOS. Okay, ẹ ti ẹ ẹ ẹ ẹ wọ́n láwọn ti download application yẹn. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Báyìí download ẹ̀ tẹ́ launch ẹ̀, ṣé ń gbọ́ wa lórí rédíò yẹn? Ẹ wò ó, ẹ jẹ́ sáré bọ́ sórí ibẹ̀ yẹn, ẹ jẹ́ sáré bọ́ sórí ibẹ̀ yẹn. Ṣe rí, tẹ́ ẹ bá ti download ẹ̀, tẹ́ ẹ bá ti download ẹ̀, ó máa fún yín ní logo yẹn, logo tó wà lẹ́yìn yẹn, tẹ́ ẹ rí lẹ́yìn yẹn, wò ó, logo yẹn ó rèé. Tẹ́ ẹ bá ti click ẹ̀ bẹ́yẹn, ẹ ti rí rédíò tí ń dún nìyẹn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Rédíò yẹn ń lọ lọ́wọ́ bẹ́yẹn. Tẹ́ ẹ bá gbé sókè, ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ tó repeat ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni bóyá ń lọ nìyẹn. Bó ṣe ń lọ lẹ́ ń gbọ́ yẹn. Ṣé ẹ ti rí? Aha.
Ọmọ wọn níjẹ̀bú òde. Bámi tọ́jú fàdáyì. Àìlẹ́ mi fà.
So ẹ̀yin tẹ́ ẹ bá ti download ẹ̀, ẹ lọ download ẹ̀. Dayọ̀ Agboola rédíò ní Dayọ̀ Agboola rédíò, ẹ download ẹ̀, ẹ máa máa gbọ́ wa 24 hours non-stop. Ẹ ṣeun ẹ̀yin tẹ́ download ẹ̀. Ẹ adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ download ẹ̀. Ó kọjá bẹ́ẹ̀, ó kọjá be careful. Ibikíbi tẹ́ bá wà káàkiri àgbálá ayé lẹ́jọ́ máa gbọ́. Ibikíbi tẹ́ bá wà káàkiri àgbálá ayé, kì í ṣe rédíò tẹ́ máa gbọ́ dáyọ̀ pé àwọn ti kúrò state kan kò lè lọ mọ́, mo ti kúrò gidi kan kò lè lọ mọ́. Irọ́. Ìwọ tó bá lo tablet, download ẹ̀ lórí ẹ̀. Ìwọ tó ń lo iPhone, download ẹ̀ sórí ẹ̀. Ìwọ tó ń lo Android, download ẹ̀ sórí ẹ̀. Ìwọ tó ń lo iPad, download ẹ̀ sórí ẹ̀. Ìwọ tó ń lo laptop, download ẹ̀ sórí ẹ̀. Ìwọ tó ń lo kọ̀ǹpútà desktop, download ẹ̀ sórí ẹ̀. Àyè wà tó bá yà sí ní internet kó máa gbọ́ ọ̀sán ni. Òyìnbó sáyé dẹ̀rọ̀ àtòrí ọ̀fẹ́ yìí èèyàn Ọlọ́run náà. Yes kẹ́, let's go there.
Fáyẹmí mi kì í sá mi o. Bámi tọ́jú kádé jọ o. Bàbá tó délé kádé jọ o. Àwọn adé bàbá Jẹ́bú. Ọmọ ìṣàgá.
So ẹ dákun o, ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ ni pé ibikíbi, ọ̀nàkọ́nà tí ẹ bá rò pé lè ran Nàìjíríà lọ́wọ́, ẹ jẹ́ ká jọ tún Nàìjíríà ṣe o. Òjó Olúmídé, mo rí yín o. Òjó Olúmídé, mo rí yín. Ẹ dákun, ẹ jẹ́ jọ tún Nàìjíríà yìí ṣe o, torí pé Nàìjíríà yìí gbogbo wa ní o. Àwọn tán ní orílẹ̀-èdè Germany wọ́n tún ṣe o. Ẹ ṣé bàbá tí a Henry George, wọ́n ní clear and good production. Ẹ ṣé, ó clean wá ní ẹ.
Gbogbo voice tá à ń gbé yìí náà ló ń jáde nínú ẹ̀, gbogbo orin ẹ̀ náà ló jáde nínú ẹ̀. Kódà tẹ́ bá minimize ẹ̀, ẹ lè máa gbọ́ kẹ́ẹ̀dẹ̀ máa wo Facebook yìí lọ lórí fóònù kan náà, tàbí tẹ́ bá ní laptop lẹ́gbẹ̀ẹ́, ẹ máa gbọ́ yẹn kẹ́ ẹ máa gbọ́ gbogbo ẹ̀ ló jáde. Ẹ download ẹ o, ẹ download ẹ. As I was saying, mo ní Nàìjíríà tó gbogbo wa ní o. Ẹ jẹ́ ká jọ tún ṣe, ẹ jẹ́ ká jọ tún ṣe. Àjọ ní Nàìjíríà ni. Ẹ má jẹ́ kí àwọn kan sọ pé Nàìjíríà yóò ti bàjẹ́. Kó lè bàjẹ́. Orílẹ̀-èdè Amẹ́ríkà náà wọ́n ní wàhálà bẹ́ẹ̀ kó tó di pé wọ́n padà. Sunny Adé, ẹ dákun, ẹ bá a dá sí i kó tó di pa kúrò lórí ètò.
Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Pastor Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, ẹ kú àbọ̀ o. Orí ètò Ṣọwọ́yá náà lẹ wọlé sí. Ọlátọ́rẹ̀gùn ọkọ̀ FBM mọ́lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Nàìjíríà yìí tí gbogbo wa ni kò gbúdọ̀ bàjẹ́. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́lọ̀ nínú Nàìjíríà ò gbúdọ̀ bàjẹ́ o. Èmi àti ẹ lájọ máa gbé Nàìjíríà sókè. Ẹ ṣé bàbá wa, wọ́n ní Nàìjíríà shall be great again, amen. Tọ́ba láwọn tán ní faith nínú Nàìjíríà, èmi rè torí pé ibikíbi tí mo ti ń bá àwọn ọmọ Nàìjíríà pàdé, èèyàn ńlá ńlá náà jẹ́. Kí ló dé tá à gbé greatness káwé tún country wa ṣe? Ẹ Nàìjíríà gbúdọ̀ bàjẹ́, let's go there.
Ó yá kájọ gbé. Ó yá, ó yá kájọ gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Bàbá tíá Pastor Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, wọ́n ní ẹkú jẹ́ mẹ́ta sà, happy belated birthday sà. Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ pẹ̀ kí wa birthday tó ti kọjá. Ẹ mọ̀ worry, ẹ̀yin ẹ send cheque yín. Ẹ bá ti send cheque, yóò wọlé. Ó jẹ́ UK lẹ́wà ní, ó ní nǹkan tẹ́ fi máa transfer ẹ̀. Bó jẹ́ Nàìjíríà lẹ́wà, ó ní nǹkan tẹ́ fi máa transfer ẹ̀. Bó jẹ́ Amẹ́ríkà ní, ẹ transfer owó yẹn wà débí. Ẹ owó birthday nu. Ẹ ṣé.
Ogun èṣù gbé kájọ gbé. Ó yá kájọ gbé. Gbé kémi gbé. Ó yá kájọ gbé Jésù. Gbé kémi gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Ọmọ ìyá kan náà ṣálájẹ́, ìjà ló dé torí lòwe.
Dámiláre Daniel ọmọ àchépè máa ké bò ní, ẹ kú àbọ̀ sórí ètò. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, ọmọ Balógun Promotions, ẹ kú àbọ̀ sórí ètò. Bó ní aláṣẹ àtolùdarí kọ́ọ̀fù náà wọlé sórí ètò, mo rí yín. Títí Láyọ̀ olówó òkèrè, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ó máa yẹ kí ni ó máa ṣá prápra. A ní bí ìṣẹ́jú 4 sí lórí ètò yìí kó tó di pé a lọ jíjó kábíyèsí.
Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Màmá wípé ẹ ń bá bọ́mi ṣọwọ́ ń kọ́ o, ó mọ̀ bóúnjẹ.
Ẹ ń bá bọ́ọ̀lù ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Sùnbọ̀ Àkìtì, ẹ̀kú àbọ̀. Títí Láyọ̀ Olówó Kéré, ẹ̀kú àbọ̀. Dámiláre Daniel, ẹ̀kú àbọ̀. Ọlátórègún Òkú Ẹbí Ẹ̀fúnkẹ́, ẹ̀kú àbọ̀. Gbogbo yín mo rí.
Yes, sir. Come, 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 my brothers and sisters. All that you I don't care attitude no be amo. You say which one concern you? Make you think the thing well. Because
Ẹ jẹ́ àjọ gbé Nàìjíríà yìí lárugẹ, kájọ gbé Nàìjíríà ga.
You be Yoruba, Hausa or Igbo.
Maureen Ajáwé, Maureen Ajáwé, I can see you. Welcome to the show.
Country better.
This is Ṣọwọ́nyá, Ṣọwọ́nyá yẹn rèé ládàá Agbọ́lá Radio TV. Ẹ kú àbọ̀.
'Yan mata Najeriya, mu ɗaga Najeriya, mu haɗa hannunmu, mu ɗaga Najeriya. Najeriya namu ne, Najeriya namu ne.
Come make we lift am o. Come make we lift Nigeria up.
Gbogbo wa ni
Make e no
Torí kò sí ibòmíràn tá a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan lé kéde. Bá a bá ṣe ń gbé ní Nàìjíríà náà, ẹ jẹ́ gbé Dayọ̀ Agboola Radio TV yìí lárugẹ o. Mo lẹ́yìn tẹ́ ẹ̀ tí download radio application yẹn, ẹ lọ download ẹ̀, ó yẹ ká reach 1,000. Ẹ lọ download ẹ̀, Dayọ̀ Agboola Radio ní ẹ máa rí lórí Google Play Store. Tẹ́ bá download ẹ̀ tán, 24 hours ẹ máa gbọ́ wa non stop, non stop, no power failure. 24 hours ẹ máa gbá wa. Ẹ lọ download ẹ̀, Dayọ̀ Agboola Radio TV. Ẹ̀ tó yẹ pé lórí Facebook ẹ fẹ́ pàdé wa, ẹ join wa lórí Samis Dayọ̀ Agboola, ó de ní o. Ẹ join wa lórí Dayọ̀ Agbo Media Diamond, ó di méjì. Ẹ join wa lórí Babalóńtà, ó di mẹ́ta. Ẹ wá join wa lórí Dayọ̀ Agboola Radio TV, ó di mẹ́rin. Ẹ lọ lórí YouTube channel kan náà la ní bẹ̀, Dayọ̀ Agboola ni ẹ̀yẹn type ẹ̀. Ẹ máa rí àwọn ètò tá a ti ṣe, àwọn òṣèré tá a ti gbé wá, àwọn olórin tá a ti gbé wá, àwọn program tá a ti ṣe, ẹ máa rí gbogbo ẹ̀ ń bẹ̀. Ẹ wò ó, ẹ like ẹ, most importantly, ẹ subscribe. Tẹ bá subscribe tẹ wá tẹ bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, wọ́n máa remind yín, ó máa sọ fún yín tá a bá ti load kan sórí page. Ẹ bá like ẹ bẹ́ẹ̀, kẹ́ subscribe. Ẹ ṣé gan ni o. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ jẹ́ pàdé tó bá di lọ́la. Ẹ má gbàgbé lọ́wọ́ pé lọ́la ní Thursday, ọ̀la lètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Tó bá di ọ̀la, máa ṣe advertisement ẹ̀. Tó tún bá ní ká ṣe advertisement ẹ̀ nísìnyí, ó tún máa gbà lára àsìkò wa, àbí àṣà sí ni. Yàrá ìkéde wa bó o ní ṣé ẹ ready fún? Ó dẹ̀ pé wọ́n làwọn fẹ́ ready fún o, wọ́n fẹ́ ká ṣá ìkéde yẹn sí kó tó di pé a lọ. Ẹ pàdé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ní ọ̀la láago 5 lórí ètò àyọkà. Ẹ ìkéde yẹn dà ó rè.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni ẹ mọ̀.
Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland time. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tí a.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 ṣẹ́mọ̀.
Aago 9 alẹ́ nìyẹn Àyọkà yìí ṣá máa kà á lọ.
Dayọ̀ Agboola Rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ọláìdé Ọ̀rọ̀pọ̀ gan la tọ́kùn ètò yẹn yẹyẹ.
Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Mo ní àyọkà nírọ̀lẹ́ ọ̀la láago 5 ọ̀la. Ẹ̀ tẹ́ wà Nàìjíríà, aago 10 ni o. Ẹ̀ tẹ́ wà ní UK, aago 10 náà ni. Ẹ̀ tẹ́ wà ní Ghana, aago 9. Ẹ pàdé wa lórí ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Àti palẹ̀mọ́nù o. Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ join wa.
Àti palẹ̀mọ́ lónìí. Ẹ jẹ́ pàdé láago 1 lọ́la lórí ètò wa Ṣọ́wọ́nyá.
So everybody get in the groove, make you buckle your shoes. I'm in the mood to bust some moves. Are you ready? Are you ready? If you know say you sure, get on the floor, do what you like. Hold somebody tight.
If anybody wonder you, kí ni ẹ?
tell them say,
Kí ni ẹ? Ṣé kò sí? Ṣé kò sí? Ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀. Kí ni ẹ? Kí ni ẹ? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you. Ìbílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Ìbílẹ̀ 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 kí n jíjó kábíyèsí. Ẹ̀fí mílẹ̀ ẹ̀jẹ̀ ń jíjó kábíyèsí jàre. Ọba Èdùmàrè tó ṣaráyé láàánú, Olúwa ọba tó ń jẹ́ èmi ni èmi ni. Ọba tó lani, àtó pani, àtó tíni, àtó túni ṣe, àtó ṣoore fún ni. Ọba tó ti mọ̀nà débi dání kankan ò mọ̀ rí, òun lọ́ba tó gbayé wọlé ẹ̀ tí o. Òun lọ́ba tó pa mímọ́, tó ṣúrú mi lójú ni mo fi ń rìnà, ó fún mi lẹ́nu mo fi ń gbọ́ràn, ó fún mi létí mo fi ń gbọ́ràn, ó fún mi lẹ́nu mo fi ń sọ̀rọ̀, mo tún fi ń buta ẹ́. Kábíyèsí yẹn wá ní mọ́jọ́ fún. Ẹbí mi lẹ́jẹ̀ ń jíjó kábíyèsí jọ, wàá jíjó bí ọba ẹ́. Àwọn
See you shake your body.
Jíjó bí ọba.
Let everybody know you're feeling.
Jíjó bí ọba.
Forget your sorrows and your worries.
Jíjó bí ọba.
Don't wanna see you frown. Now wetin dey hold you down?
Kí ni ẹ? Kí ni ẹ? Ṣé kò sí? Ṣé kò sí? Ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀. Kí ni ẹ? Kí ni ẹ? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you. Ìbílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Ìbílẹ̀ kí n jíjó kábíyèsí.
Kábíyèsí.
Mo ní mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ join wa o lórí ètò lónìí. Ire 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 ayọ̀ ló máa máa bá yín o. Àní gbọ́lá burú síra wa. Ẹ tún jẹ́ pàdé láago 1 lọ́la lórí Dayọ̀ Agboola Radio TV. Ètò Ṣọ́wọ́nyá ètò ni Ṣọ́wọ́nyá lẹ́tò. Ìjẹ́ tí dọ̀la yẹn náà, ẹ jẹ́ ń fàyílé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, MON, Member Order of Niger. Ẹ jẹ́ ń fàyílé wọn lọ́wọ́ kí wọ́n bá a dá sétò yìí. Let's go there. Ó yá, ó dà. Agogo ayọ̀ mi kó máa ró o. Agogo ayọ̀ mi kó máa ró o. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́ yé. Ibi gbogbo tí mo bá wà kó máa ró o. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà kó máa ró o. Títí dé gbogbo Yúróòpù pátá kó máa ró o. Àti káàkiri àgbáyé kó máa ró o.